Ẹ̀yin èèyàn mi tẹ́ ń wò mí ní, ọmọ Yorùbá ni mí, ọmọ Yorùbá pàtàkì, ọmọ Yorùbá tàtà, ọmọ pàtàkì, ọmọ Yorùbá tàtà, ọmọ Yorùbá tó solid. Mo fẹ́ àsìkò yìí sọ pé ẹ máa wo Yorùbá Gidi.
Ó yá o.
Ibì kan bẹ tó o gbọdọ̀ mọ́ wò. Wo àwọn ìròyìn, wo àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, nílẹ̀ Yorùbá. Ibo nípò nǹkan dé dúró?
Ó yẹ kí ẹkú lóṣù kan, ó yẹ kó forí rù ni.
Ó yá, farabalẹ̀ máa wò ó. Yorùbá Gidi TV, ìkànnì rẹ ni o. Ó yá, subscribe, like ẹ̀, ju comment ẹ̀ síbẹ̀. Máa wò ìṣó.
Kékúrú ibi tó bá dà lèmi rè, ibi tó bá dà lèmi ọ máa lọ, ibi tó bá dà lèmi rè, ibi tó bá dà lèmi. Mò ń fàkókò yìí sọ fún wa pé ẹ jẹ́ ká jọ máa wo Yorùbá Gidi, Yorùbá TV, Yorùbá Gidi, ibi tá a lè wò, tá a lè máa ṣà, tá a lè gbọ́ nípa bó ṣe ń lọ nìyẹn. Ẹ ṣé o.
Ẹ mọ̀ kú dédé àsìkò yìí, ẹ̀yin èèyàn wa o. Ọ̀rọ̀ ń bọ̀rọ̀ bọ̀, eégún alárè èyí tó tún ṣẹlẹ̀ yìí tó kà màmá. Ẹ káàbọ̀ síkànnì Yorùbá Gidi Tẹlifíṣàn. Ẹ bá wa subscribe bẹ́ẹ̀ báyìí tí subscribe tẹ́lẹ̀, ẹ like fídíò wa. Ẹ̀yin lè yan wa, àwa lè yan yín. Ṣàmọ̀ pé bẹ́ẹ̀ èèyàn bá jẹ́ tẹni kì í wètò ẹni. Ọlákúnlé Fásùgbà ló kọ mi. Èyí tó tún ṣẹlẹ̀ yìí ni mo ní ń pariwo palanta pé kí n kéde ẹ̀ fáyé o, káyé ó ṣọ́ra o, tọkùnrin tóbìnrin wa, ẹ jẹ́ á ṣọ́ra o, ẹ jẹ́ àmọ́ tá à ń ṣe o. Ajá ti ń bá wọn sùn báyìí o. Àṣírí ọmọbìnrin kan tú, ó ti dá ọjọ́ wẹ́ẹ̀nì sọ́nà. Ó lọ kí ọ̀rẹ́ ẹ̀ ni. Ọ̀rẹ́ wa gbàgbé nǹkan sí òkè. Ǹjẹ́ kí ọ̀rẹ́ ó padà láti lọ mú un tó gbàgbé sókè? Ṣé ẹ mọ̀ wípé ọ̀rẹ́ tó wá kíyàn, ajá ti bẹ̀rẹ̀ sí í lá abẹ́ ẹ̀? Ó ti ṣí abẹ́lẹ̀ fájá, kájá ọmọ ńlá. Ṣé ẹ mọ̀ pé irú ẹ̀ kan ṣẹlẹ̀ ń jò ní tí ọmọbìnrin kan ṣí ajá abẹ́lẹ̀ fájá, tájá ńlá títí tí ló dùn májá, tájá ibùjẹ lábẹ́, tájá bu òbò jẹ torí Ọlọ́run, tájá fà mọ́ra báyìí tí ń la. Ibi abáyédènù ọ̀làjú ni wọ́n ló dé bá wọn, ọ̀làjú ló dé bá wọn tó fọ́ wọn lójú. Ọmọbìnrin kan tó rè lẹ́kọ̀ọ́, Èkó yìí náà ni méjèèjì ti ṣẹlẹ̀. Ọmọbìnrin kan tó rè lẹ́kọ̀ọ́ yìí, olóṣó lòun, ₦1.5 million lè bájá sùn. Ẹ̀ẹ̀mejì lájá bá sùn, ẹ̀ẹ̀mejì. Ajá yìí ń dáàbò gidi tí ì ṣe kékeré. Ṣé ẹ sì mọ̀ pé ìran ajá ló ní ìbálòpọ̀? Ẹ fẹ́ dúró síbi Èdùmàrè fi yín sí mọ́, ipò tẹ́dùmàrè tò yín sí ò tẹ́ yín lọ́rùn mọ́. You are not my type, you are not my type ní mí yọ máa sọ, you are not my type. Ajá ń type ẹ, ajá lásán lásán ní type tiẹ̀, torí adùn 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 abẹ́ ńgbọ̀n ẹ pọ́n ti sọra wọn dàdàkúdà ńgbọ̀n ẹ pé kí wọ́n tó jábọ́ ǹdí ni wọ́n ti ń bá wọn sùn. Kán tó jábọ́ ǹdí ni ẹ ti ń dóko rán dandan. Ẹ foríjì mí jàre, ó kà mí lára ni, kò yẹ máa là mọ́lẹ̀ bẹ́ẹ̀. Kí wọ́n tó jáde ń dì í ni wọ́n ti ń bá wọn lò pọ̀. Ṣó yóò rí bẹ́ẹ̀? Ṣó yóò rí bẹ́ẹ̀? Ọ̀nà ìdàtájà ò ní bá wọn sùn. Obìnrin mi ò lè ka iye ọkùnrin tó ti gorí àyè ẹ̀. Obìnrin mi bó bá ló fẹ́ fẹ́, tó o bá ti lè lá abẹ́, òyì sọkùnrin gidi lọ́dọ̀ ẹ̀. Bó ti owó yòówù o ní lọ́wọ́, tó o bá ti lè lá abẹ́, kó o lá abẹ́ báyìí, òyì sọkùnrin gidi lọ́dọ̀ ẹ̀. Ọ̀pọ̀ ọkùnrin míì náà, torí tí ò nítumọ̀, ẹ máa lá abẹ́, abẹ́ tó o mẹ́ni tó la kẹ́yìn, abẹ́ tó o mọ bí ẹ gbé ń ṣe nǹkan oṣù, tó o mọ̀ bóyá ó ṣẹ̀ṣẹ̀ parí nǹkan oṣù lánàá. Wọ́n dandan ìlákùlá ńlá ìsàbùkù ṣe wá gbòde kan. Ẹ wo fídíò yìí, á fi fídíò hàn yín. Ẹ wo fídíò yìí náà, kẹ́ ẹ wo bájá ṣe ń rún, bí ṣe ń lọ́ mọ́ wọn, báwọn náà ṣe ń lọ́ májá, bájá ṣe ń jẹ̀gbádùn ayé lára wọn, ajá ń jẹ̀gbádùn ayé lára wọn. Àwọn obìnrin ìrọ̀lẹ́ ayé, Ẹ̀yin ṣe wo àpẹẹrẹ àwọn obìnrin gidi, àwọn obìnrin Ọlọ́run, àwọn obìnrin tó lẹ́kọ̀ọ́ tí wọ́n jẹ́ kí ọ̀làjú sódì yìí ó fọ́ wọn lójú. Ṣe ń tẹ́gbẹ́ ń ṣe ló sì ń kó bá ọ̀pọ̀lọpọ̀ wọn. Ẹgbẹ́ ẹ̀mí sùn, èmi náà ó sọ, olúwa rẹ̀ yóò kàn yà fún olúwa rẹ̀, ó sùwádìí kí n rán dandan. Ó mà ṣe o, ó mà ṣe o. Ẹ wo fídíò, ẹ kọ́kọ́ wo fídíò eléyìí ná, ẹ jẹ́ nǹkan fún yín léléyìí wò ná.
My best friend got this dog last year. And she is so attached to this dog, we never used to understand. We will go for dinner, expensive dinner, Chifobi. She will not leave the restaurant if she has not bought takeaway for that dog. So this day now, I went to her house. And we now just said we drank, we watched a movie. And then I went, finished, and I left. I had driven for like 15 minutes and realized that I forgot my wallet with my ID and everything. So I decided to go back. I went back now and just something just told me to try the door. I opened the door and my friend's door was open. I went upstairs. Chifobi, what I saw, the dog was
Ọ̀rọ̀ ti dójú ẹ̀ báyìí o lórí ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí. Àfi ká tètè pariwo ẹ̀ fáyé, àfi ká tètè ṣàlàyé ẹ̀ kí gbogbo ìlú ó mọ̀, àfi ká tètè lára wa lọ́yẹ̀ lórí nǹkan pàtàkì tó yẹ ká lára wa lọ́yẹ̀ lé lórí. Àbí a ti ń ṣerú èyí sí kájá ó tún máa bá àyàn lò pọ̀? A ti ń gbọ́ òkèrèrè la máa ń gbọ́ tẹ́lẹ̀, ṣùgbọ́n this time around, tó bá jẹ́ wípé ó ń ṣẹlẹ̀ ní àkàtà wa, àfi ká tètè fọn rere ẹ̀. Ọ̀pọ̀ àwọn ọkùnrin, torí ẹ̀ mo ṣe máa ń sọ, ọkùnrin oníṣìná kó máa ṣọ́ra o, kó má jẹ́ pé ẹni ajá bá lò pọ̀ lálẹ́ àná ni wọ́n tún mógùn láàárọ̀ yìí. Ọkùnrin olójú kò mú ò lọ, kó máa kíyèsára o, kó má jẹ́ pé ẹni ayé ẹni ajá láabẹ́ ẹ̀ lánàá ni wọ́n náà ń láabẹ́ ẹ̀ láàárọ̀ yìí, kó má jẹ́ pé àjẹkù ajá ni wọ́n ń jẹ. Ọ̀pọ̀ ọkùnrin ní ìsìn, àjẹkù ajá ni wọ́n ń jẹ, wọn ò sì mọ̀. Oríṣiríṣi ogun ó wá ń wọlé tọ̀ wọ́n wá. Áfíríkà làwa, àwa yìí ṣèbò Yorùbá, ìran Yorùbá làwa, àwa yìí ṣèbò. Àwọn èèbó ń tiẹ̀ lóòótọ́ ló jẹ́ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà oríṣiríṣiríṣiríṣiríṣi la ti máa ń gbọ́ wípé ó ń ṣẹlẹ̀ lókè òkun lọ́hùn-ún. A fẹ́ pé léyìí, ọ̀làjú ló gbélé wá bá yín tó fi di pé ajá ló ń bá yín lò pọ̀, ajá ló kù tí ń lá abẹ́ yín. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni wọ́n ti máa ń sọ, mo máa ń ní sọ́lẹ̀ jó òótọ́ ṣá. Wọ́n á ní ẹ máa kíáfù pẹ̀lú àwọn ọlọ́mọge tí ń di ajá máyà kiri wọ̀nyí o, wípé ká máa kíáfù pẹ̀lú àwọn ọmọge tí ń mú ajá mi kiri yìí o, nínú yàrá tàwọn tajá, nínú pálọ̀ tàwọn tajá, nínú mọ́tò tàwọn tajá, pé ajá lolùkú wọn, ajá lọ̀rẹ́ ọ̀rẹ́ ẹ̀múlẹ̀ wọn, àṣẹ ajá a máa bá wọn láabẹ́. Wọ́n ní ajá ló lè lá dáadáa tí ó tẹ́ wọn lọ́rùn, nítorí pé ọ̀pọ̀ ọkùnrin gan náà ò fẹ́ lá abẹ́. Wá jẹ́ ice cream, àbó jẹ́ lọ́lípọ̀pù, ìyẹn wá jọ̀bẹ̀ ẹ̀lá ilá alásèpọ̀, àbójọ̀bẹ̀ ewédú, ó jọ súùtì téèyàn máa lá ìlákùlá àbàṣà. Wọ́n ní tí ń tẹ́ wọn lọ́rùn nìyẹn. Ṣe rí ńgbà tí sọ wípé ọ̀làjú ti dé, ibi ọ̀làjú ń tì yín lọ yìí, ibi tí ọ̀làjú ń tì yín lọ yìí, ibi tí ò yẹ ni, ibi ikú ni, ibi ìparun ni. Bí wọ́n bá tiẹ̀ wá mọ́làjú wá, ẹ̀yin iṣẹ́ mèyí tó dánú ọ̀làjú, kẹ́ ẹ gbélé yìí tí ò nítumọ̀, kẹ́ ẹ gbé sẹ́gbẹ̀ẹ́, kẹ́ ẹ méyìí tí ó ṣàǹfààní fún yín, kẹ́ ẹ mú yẹn lò. Now, ọmọ kan lẹ́kọ̀ọ́, ọmọbìnrin, kì í ṣe ẹyọ kan bọ̀, ẹjọ́ kọ́kọ́ mú ẹyọ kan yìí wá ná, torí incident àwọn obìnrin tí ajá ń bá sùn yìí ti ń pọ̀ jù báyìí. Òun ní tiẹ̀, wọ́n pè é òun runs girl ni, runs girl, àwọn runs girl ni náà wá pè pé òkè o, kó wá. Ó rò pé bọ̀bọ́ yẹn ló fẹ́ bóun sùn. Ẹ jẹ́ n kà á fún yín báṣìírí ẹ̀ sì tú rèé o. Láfítà tí wọ́n bá sùn tán, Ó ka ìsàn lára ajá. Èèyàn ló rò pé yóò bóun sùn. Ńgbà yẹn wá débẹ̀ ló wá sọ pé ajá òun ni yóò bọ́ ṣe o, kì í sóhun o. Ó tiẹ̀ mọ̀ bóyá wọ́n ti ṣe nǹkan sájá òun gan lára. Kán mọ̀ tiẹ̀ ṣe nǹkan sájá lára, ó wá jẹ́ nǹkan rẹ̀ bí kájá ó bá yàn lò pọ̀. Èèyàn ò tẹ́yìn lọ́rùn mọ́ àfájá torí owó. Èló náà fẹ́ fún ọ? Ọmọ ojú ọ̀rọ̀ lárí rán dandan bálabàla. Ẹ jẹ́ n kà á fún yín o. Èèbó náà kọ́, Yorùbá ní ń kà á. Message tó send sí èèyàn rẹ̀ nípa ìṣẹ̀lẹ̀ yìí, èèbó ni wọ́n kọ́, èmi ò kà á fún yín Yorùbá. Ń bọ̀ o. Ó ní ẹ máa wò ó. Ó ní, "Wúrọ̀ọlá, jẹ́ ń jẹ́wọ́ fún ọ." Ó ní, "You know when I used to come to your store to get something, before we started talking, I used to see you as a fool working from 7 a.m. to 10 p.m." Ó ń sọ fún ọ̀rẹ́ ẹ̀ yẹn wípé òun rí i pé òun máa ń ṣiṣẹ́ ní bí aago. Nígbà tó ń ṣiṣẹ́, tóun rí tó ń ṣiṣẹ́, òun máa wò pé eléyìí ṣe á dẹ̀ báyìí, eléyìí ṣe á gọ̀ báyìí, yóò wá máa ṣiṣẹ́ láti àárọ̀ dalẹ́. Ó ní, "I was wondering with your shape why." Ìyẹn ni pé òun wò pé ọmọ tó ní gbogbo ẹ̀ yìí, kí ló dé tó fi jẹ́ wípé kàkà kó máa ta ara ẹ̀, ọjà ló ń tà. "That was what attracted me to you. I convinced you to work with me. You slapped me that night and blocked me before I later apologized and we started talking. Last year November, I treated infection four times. Still, I stop. Still, I stop. Toto dey hot, Toto dey hot, but ń bọ̀ ẹ má bínú o. I stop. Toto dey hot, but I must lay. Na November, December says no too dey dey like that." N tí ń gbìyànjú àti sọ̀rọ̀ ẹ jẹ́ n ṣàlàyé fún yín. Ó ní bí olóṣó ọ̀kọ̀ọ̀kan lòun ń ṣe, slay queen lòun. Òun wo ọ̀rẹ́ ẹ̀ kan, ó ti ní kí yẹn wá káwọn jọ máa ṣe olóṣó, ṣùgbọ́n ìyẹn ò gbà fún. Ó wá ń wo ọ̀rẹ́ yẹn bíi pé báwo lòun ṣe ń ṣe tóun ò lè ta abẹ́ tí ń tajà látàárọ̀, tí ó ṣiṣẹ́ látàárọ̀ dalẹ́, àwọn ò lè ṣiṣẹ́ tí wọ́n ṣùgbọ́n fẹ́ rówó. Bó ṣe bẹ̀rẹ̀ nìyẹn wẹ́rẹ́wẹ́rẹ́wẹ́rẹ́. Ṣùgbọ́n lọ́jọ́ kan, ẹ jẹ́ n ka sórí yẹn bó ṣe kú ọwọ́. Lọ́jọ́ kan ni ó wá rí bọ̀bọ́ kan. Bọ̀bọ́ yẹn gbé jáde bọ́n ṣe máa ń gbé. Ó rí pé customer ti dé, ṣùgbọ́n customer eléyìí, èèyàn ló rò pé yóò bóun sùn, kò mọ̀ pájá ni. Ó ní, When we reach, he give me food." Nígbà tó dọ̀dọ̀ bọ̀bọ́ yẹn, give me food to chop and I chop. When I chop finish, I come dey romance. Make we start work. No, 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 no. Bim say na him dog, pé ajá òun ní lò pọ̀. Wọn á ní wọn fò ní 1 million. Ó sọ fọ́rẹ́ rẹ̀ Wúrà pé ₦1 million ni wọ́n ní wọ́n ó fún òun. Ó ní ajá yẹn dẹ̀ bóun sùn lẹ́ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀. Kájá bá yàn sùn lẹ́ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀. Tẹ́ ẹ bá rí fídíò yìí bá ṣe ń bá sùn, àyà yín ó já, ẹ̀rù ó bà yín bí ajá ṣe ń bá sùn tí ń kó fún un, tájá ń kó fún un ní mẹ́sàn-án mẹ́wàá. Bájá yẹn ṣe ń kó, bí ṣe ń bá sùn, lajá yẹn sì ń da àtọ̀ sí lára. Òun gan wet fúnra ẹ̀ tó mọ̀ ń dùn ún mọ́ òun gan. Rán dandan, rán dandan, èèyàn ò tó wọn mọ́. Àwọn kan wà tó jẹ́ wípé ajá ò jẹ́ tuntun sí wọn. Ọ̀pọ̀ àwọn ọmọge wọ̀nyí tẹ̀ ń wò yìí, ẹ̀yin òbí tẹ́ ẹ lọ́mọ, tẹ́ ẹ ní, tẹ́ ẹ tún rajá fún, tàbí tọ́mọ yín pariwo yẹn, "Daddy mi, buy me dog now, please sir, buy me dog," tẹ́ ẹ rajá fún sílé, ẹ fura o, ẹ fura. Ajá lókù tí ń bá wọn ṣe o, ajá lókù tí ń bá wọn lò pọ̀ o, ẹ fura o. Ẹ̀yin abiyamọ tó jẹ́ wípé ọmọ yín ó ní ajá, ọmọbìnrin yín ó láwọn ajá kéékèèké yẹn, ajá máa bá wọn lábẹ́ o. Ẹ má ṣe tí ó pa yín lẹ́kún lórí àwọn ọmọ yìí o.
Ẹ ní fojú sunkún ọmọ o. Ọmọ yìí ti káìsàn káìsàn ní ìsìn. Ibi ọ̀rọ̀ rẹ̀ ó já sí, òun gan kò tí ì yé òun. Ibi ọ̀rọ̀ rẹ̀ ó já sí kò tí ì yé òun gan. Tọ́ra àìsàn burúkú ti ń bàjà. Ṣé àwọn kan bá ṣe kó èdè wá rèé? HIV AIDS bá ṣe oríṣiríṣi àwọn àìsàn tí ń tinú ìbálòpọ̀ wá tá àti ẹ̀gbọ́n rí ló ti bẹ̀rẹ̀ sí farahàn. Ẹ jẹ́ á ṣọ́ra o, ojúlala kan fi ṣọ́rí. Wọ́n ti sọ àṣà, àṣà ti sọnù, àṣà wa ó ti sọnù. N tó dẹ̀ kú ń sìn ni pé kí ajá máa bá wọn sùn. Ibi ọ̀rọ̀ dé ń sìn nìyẹn. Ajá lókù tó ń bá wọn sùn, èèyàn ò tó wọn mọ́. Ṣebí tí ká máa bára wọn sùn bí ajá káàkiri tàwọn ọmọ kéékèèké tí wọn ò tiẹ̀ tí ì tójú bọ́ tí wọ́n ń ṣe rán dandan ńlá ń sọ tá àti ìjẹ́lẹ́nu tán tẹ́lẹ̀ yìí tó fi farahàn o. Ìkan náà dẹ̀ tún wà tó ti dá ọjọ́ wedding sọ́nà tọ́rẹ̀ ẹ̀ka mọ́ ibi tí ajá ti ń bà sùn. Ṣé yóò rí bẹ́ẹ̀? Ibi abára wa dèrè o. Ṣé ẹ rí i pé ó dójú ẹ̀ po, ó dójú ẹ̀ po. Ẹ wò ó, tèmi ti ń tòótọ́. Ẹ̀yin olólùfẹ́ wa, ẹ dákun, ẹ jẹ́ á ṣe ń tó tọ́ o. Iṣẹ́ tí a ní ká pariwo bá bá ti rí nǹkan tí ń da ìlú láàmú. Iṣẹ́ tí a ní ká pariwo kí àdínkù kó lè bá bá tiẹ̀ lè mọ́pin dé bá tán pátápátá. Ìdí nu tá a tún ṣe wá o, tí mo tún ṣe wá sọ fún yín o. Ọlákúnlé yín dédé ó kò dédé yọjú o. Ẹ mọ̀ pé mi Fásùgbà yìí dédé wá bí ò bá jẹ́ pé ó ní n tó fẹ́ sọ. Torí ẹ̀ lẹ́nu ṣe rójú mi lásìkò yìí o. Ẹ̀yin èèyàn wa káàkiri gbogbo àgbáyé, ẹ jẹ́ á ṣọ́ra o. Ẹ sì jẹ́ á ti kékeré máa tọ́ àwọn ọmọ wọ̀nyí sọ́nà tó yẹ. Ẹ dákun o. Ọlákúnlé Fásùgbà ló kọ́ mi. Ìkànnì Yorùbá Gidi Tẹlifíṣàn lẹ́ ń wò. Ẹ máa bá wa subscribe síbẹ̀ bẹ́ẹ̀ báyìí tí subscribe tẹ́lẹ̀. Ẹ máa ju comment yín síbẹ̀ bó lè yí tún ṣe rí lára yín. Kí lè ro tẹ̀yìn náà o lórí ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí? Ẹ jẹ́ á jọ ṣe é. Kí lè ro yín lórí ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí? Tájá ń bá wọn sùn, oríṣiríṣi ní ń ṣẹlẹ̀ ń kọ̀rọ̀. Àti ráwọn ọkùnrin náà ti ń bá màálùú sùn, àwọn Fúlàní. Àti rẹ́ni tí ń gbé wúrẹ́ sùn. Wọ́n ní wọ́n fi ń ṣe nǹkan ni. Ìwọ obìnrin tán nítorí pé wọ́n fẹ́ fọ́ níye kan, mélòó rú ẹ̀? Ṣe bẹ́ẹ̀ ìtàṣírí ẹ̀ tú rè mélòó àìmọye mọye rú ẹ̀ tájá ń bá sùn, àìmọye torí èlò, àìmọye mọye rú ẹ̀ tájá ń bá sùn. Ṣèbí èyí táṣírí ẹ̀ tú la rí, èyí tá a rí rèé, àìmọye mọye míì ńlá ìsàn káìsàn ṣe ń jà wọ́n. Ó dáa o, títí ìgbà míì tèmi àti yín ó máa pàdé. Ìkànnì Yorùbá Gidi ilẹ̀ ń wò ń bí agbé múragbá taragbá tá à ń múragbá taragbá tá à ń múgba àgbá nù gba igbá tá a fi ń fúngbà àgbàlagbà tí ń bẹ́ ń digi ìgbàkigbà àgbàlagbà lè máa múgba àgbá jẹ́ nù gba igbá ní ẹgbà ìgbà ń ta gbangba ìta gbangba làátà gbangba tagbára tagbára làgbàrá fagbára gbára rẹ̀ gbà tá lágbára lọ ìta gbangba làbẹ́wé ajílẹ̀ ti pé. Àwa ti múragbá taragbá múragbá taragbá múgba àgbá nù gba igbá ìfúngbà àgbàlagbà tí ń bẹ́ ń digi ìgbàkigbà àgbàlagbà lè máa múgba àgbá jẹ́ nù gba igbá ní ẹgbà ìgbà ń ta gbangba. Asàngbàsàngbà báàlè lágbà tó gbàgbà ọ̀rọ̀ lóríta gbára lóde ọ̀gbaragada lójú ọ̀gbagadé bí wọ́n gbé ń fagadá ńlá ságì agbádá náà àgbàyanu wàràwà tí jóná ìyágbá ìyágbá. Ntí Yorùbá fi dùnnú, Yorùbá ló lédè, Yorùbá ló lọ̀rọ̀, Yorùbá ló ní àpè ìtúnpè tí mú kọ́rọ̀ ó dùn. Ìfọ̀rọ̀dára ni ntí Yorùbá fi yàtọ̀. Yorùbá Gidi lẹ̀ ń wò, àbẹ́ ẹ̀ tí ẹ̀ mọ̀ sẹ́ẹ̀pẹ́ ẹ̀ mọ̀ ni, sẹ́ẹ̀pẹ́ ẹ̀ mọ̀ ni. Ó dìgbà kan náà, mo nífẹ̀ẹ́ yín lẹ́yìn náà tí nífẹ̀ẹ́ wá.
Ẹ̀yin èèyàn mi tí ń wò mí ni, ọmọ Yorùbá ni mí, ọmọ Yorùbá pàtàkì, ọmọ Yorùbá tàtà, ọmọ pàtàkì, ọmọ Yorùbá tàtà, ọmọ Yorùbá tó solid. Mo fẹ́ àsìkò yìí sọ pé ẹ máa wo Yorùbá Gidi.
Ó yá o.
Ibì kan bẹ tó o gbọdọ̀ mọ́ wò. Wo àwọn ìròyìn, wo àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, nílẹ̀ Yorùbá. Ibo nípò nǹkan dé dúró.
Ó yẹ kó kú lóṣù tó yẹ kó forí rù ni.
Farabalẹ̀ máa wò ó. Yorùbá Gidi TV, ìkànnì rẹ ni o. Ó yá, subscribe, like ẹ̀, ju comment ẹ̀ síbẹ̀. Máa wò ìṣó.
Kékúrú ibi tó bá dà lèmi rè, ibi tó bá dà lèmi ọ máa lọ, ibi tó bá dà lèmi rè.
Ibi tó bá dà lèmi. Mò ń fàkókò yìí sọ fún wa pé ẹ jẹ́ ká jọ máa wo Yorùbá Gidi, Yorùbá TV, Yorùbá Gidi, ibi tá a lè wò, tá a lè máa ṣà, tá a lè gbọ́ nípa bó ṣe ń lọ nìyẹn. Ẹ ṣé o.
Gbọ́ Fásùgbà mi dé. Lọ́tẹ̀ yìí o, èmi gángan máa gbọ́. Fásùgbà mi dé. Ọ̀rọ̀ rẹ ló wù wá ká máa gbọ́ o. Fásùgbà mi dé. Ìyàwó Ọlákúnlé mi Fásùgbà. Fásùgbà mi dé. Adùn idán la wà lórí rẹ̀ o. Fásùgbà mi dé. Ẹ wo educative program tí a mi sọ. Fásùgbà mi dé. Àwa ò ní kólókó máa rògbò. Fásùgbà mi dé. A ò dẹ̀ ní kọ́lọ́nà máa yẹ̀nà. Fásùgbà mi dé. Àmọ́ tó bá roko kó máa gbọ́ wa lọ. Tó bá yẹ̀nà kó máa gbọ́ wa lọ. Ilẹ̀ Ọlákúnlé mi ọmọ Fásùgbà o. Fásùgbà mi dé.